Awori Obas to announce the title of Bere of Aworiland for our daughter, the Deputy Ogun State. Your Excellency.
Kábíyèsí o.
Sàlàkó nínú
Kábíyèsí has announced the new
ọmọ arákùnrin mọ́lá
A dúpẹ́ lọ́wọ́ yín, kábíyèsí Ọlọ́tà. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu kábíyèsí Ọlọ́tà yìí. Wọ́n láwọn fi àsìkò yìí sọ fún gbogbo ọba aládé nílé Àwórì pé àwọn ti fún deputy governor wa tó jọ́mọ wa nílùú Ọ̀tà, àwọn ti fún ní bẹ́ẹ̀rẹ̀ gbogbo ilẹ̀ Àwórì. Ọ̀hún náà lẹ ti gbọ́ yìí. Oyè amọ́rí o.
Ọmọ arókùn mọ́lá o.
Bẹ́ẹ̀rẹ̀ tí.
Owó olùkọ́ ṣe òkú lọ́kápá ànájà.
Congratulations. Prince Dàpọ̀ Abíọ́dún CON to come forward and deliver his speech on Ọdún Ọmọ Ìgbọ́mọdé 2023.
Ó yẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu gómìnà wa, Prince Dàpọ̀ Abíọ́dún. Ó yá o.
Gómìnà wa l'Ògùn State. His Excellency ní Dàpọ̀ Abíọ́dún. Ẹ̀dùn fẹ́ gómìnà máa ń lẹ̀.
Hello. Kìtì gbé o. Kìtì gbé o. The Honorable Minister of Digital Economy and ICT, my brother, Dr. Olatubosun Tijani, this is indeed a very special day, as this is probably your first official visit to Ogun State since you assumed office as a federal cabinet minister. Congratulations, my brother. Ẹ fún látẹ̀wọ́, ẹ fún látẹ̀wọ́. Ọmọbọ̀wálé. You are adding Ọmọbọ̀wálé to your name today. So you are now Ọmọbọ̀wálé Ọlátúbọ̀sún. Àbí? Pásítọ̀ ọ̀tọ̀ máa ṣe Christian fún mínísítà. Tó dábẹ́. Her Excellency, the Deputy Governor of Ogun State, Engineer Bẹ́ẹ̀rẹ̀ Noimot Salako Oyedele, and her handsome looking Ijebu governor, Ijebu, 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 handsome looking Ijebu husband, very handsome looking. Ẹ clap, ẹ clap. Distinguished senator representing the good people of Ogun West, the chairman of the State Committee on Appropriation, Senator Olamilekan Solomon Adeola. The member House of Rep representing Ota Federal Constituency, Engineer Tunji Akinose, former Honorable Commissioner for Forestry. All esteemed members of the Ogun State Executive Council are here. My Deputy of Staff, the Honorable Commissioner for Culture, the son of the soil, Honorable Commissioner for Health, Commissioner for Sports, and all other commissioners that are here present today. Our leader, distinguished Senator Akin Odunsi, the former House of Rep member representing this constituency, Honorable Jimoh Ojugbele, the former head of service, top planner Amope Choko, the Deputy Speaker of the Ogun State House of Assembly, Honorable Latifat Ajayi, the Majority Leader, and all other members of the Ogun State House of Assembly are here in their numbers. Our leader and father, Senator Ayodeji Otegbola, whose birthday was just a few days ago, 90th birthday, the Asiwaju of Aworiland, the council chairman of this local government, Honorable Sheriff Musa, His Royal Highness, the Olota of Ota, Professor Dr. Abdul Kabir Adeyemi Obanlalege, His Royal Highnesses, the Olosolo of Isolo, Ọba Kabiru Agbabiaka. Permit me to also quickly backtrack and appreciate the son of the soil of Ogun West, the Honorable Minister of State Environment, Dr. Isiaq Kole Salako, who is doing us very proud in the Federal Executive Council. All other Awori Obas here present, all our royal fathers here present, all Baales and all the Olota in Council, all distinguished elders of Ogun West that are here, permit me to use Baba Oluwagemo as a point of regards to all of you. The chairman of this year 2023 Central Planning Committee of Iganmode Day, Chief Temitayo Idowu, and all other distinguished guests here present. Permit me to also appreciate the mother of our deputy governor and her friends that are here. Gentlemen of the press, ladies and gentlemen. Let me first apologize that I arrived here later than I planned. Today has been a very busy day for me. This stop is my fourth event today, number four event today. But let me tell you that I am so excited to be here. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ láti wà níbí lónìí. Nítorí pé ìgbà tí mo wá síbí gbẹ̀yìn tá à ń ṣe Ìgọ́mọdé Day ní ìgbà tí a ṣì ń bẹ Ọlọ́run fún second term wa. Nítorí náà, inú mi dùn torí pé yàtọ̀ sí pé àwa ṣe Ìgọ́mọdé Day lónìí, ó fún mi ní àǹfààní láti wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Àwórì àti Ọ̀tà fún ìbò olóòyì tẹ́ dì ní March 18, 2023.
Dàpọ̀ Dàpọ̀ máa báṣẹ́ lọ. Dàpọ̀ máa báṣẹ́ lọ. Iṣẹ́ rẹ̀. Dàpọ̀ Dàpọ̀ máa báṣẹ́ lọ. Máa báṣẹ́ lọ. Iṣẹ́ rẹ̀.
Kan a máa ń kàn sọ pé ẹ ti dìbò, a ti wọlé, ẹ ti dìbò, ẹ ti dìbò. Kí tó kọrin yẹn, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọ̀tà, Adó-Odò Ọ̀tà Local Government, látòrí kábíyèsí wa, deputy governor wa, gbogbo àwọn lọ́ba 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 lọ́ba, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa àti àwọn tí ò ń ṣe ọmọ ẹgbẹ́ wa tó yà mọ̀ pé ẹgbẹ́ wa nìkan ò lè gbé wa wọlé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan-an. Mo mọ̀ lóore. Pẹ̀lú ògo Ọlọ́run, mi ò ní fibi san oore yín o. Kò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe la ṣe pé.
Bóyá jẹ́ kó lè pé kò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe la ṣe pé. Kò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe la ṣe pé. Kò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe la ṣe pé.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Gbogbo àwọn assembly wa, àwọn rep wa, pàápàá jùlọ senator wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún iṣẹ́ gudugudu méje tẹ́ ṣe tí ó gbé wa wọlé. Mo fẹ́ kí gbogbo wa lénìí nítorí pé ìta ṣe lénìí, àwa ṣe ọdún Àwórì Ìgànmọ́dẹ ti 2023. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí wa tó ṣe ti ọdún yìí, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, á ṣe ọ̀pọ̀lọpọ̀ Àwórì Ìgànmọ́dẹ láyé o. I want to thank Kábíyèsí and the planning committee for inviting me to this year's celebration. For us as a government, we are very passionate about the celebration of our deep culture and heritage. Because like Marcus Garvey said, the people without culture or tradition are like trees without roots. Ọlọ́run ò dẹ̀ ní ṣe wá ní trees without roots, because we are well rooted in Jesus' mighty name. This local government is probably the most important local government in Ogun State. It's the local government that earned us the prestigious title as the industrial capital of Africa. We will consequently continue to accord the development of this local government the attention and priority that it deserves. I know that there are quite a few infrastructural gaps that continue to exist, despite how much we have done in the last 3.5 years. But let me assure you that from what we did in 3.5 years is indicative of our commitment, our dedication, our determination, and our intentionality to ensure that we ensure this local government occupies its pride of place. Now, you know that in the last few weeks, we managed to get the Federal Executive Council to approve that the construction of Lagos Ota Abeokuta Road be transferred to the Ogun State government. We have been fighting this for the past 4 years since I assumed office, myself and my colleague in Lagos State. The battle is not yet over, but at least we have won round one. By the grace of God, we will continue to win. Let me assure you that all the other roads, the Ota to Idiroko Road, all the other township roads that you have, the road that we are constructing, which is A major road in this local government, the Agbara Aton Lusada Road. That road will be completed in the next 9 months by God's grace. Permit me to also remind you that we have concluded plans to extend the rail line from Okokomaiko to Agbara, so our people in that axis can travel by rail and can travel by road. Thereby,
Ṣé rí iṣẹ́ wa bẹ́ẹ̀ rí iṣẹ́ wa? Ẹ ò gbé
thereby ensuring that we continue to create that much needed enabling environment for more and more industries to come to Ota and make Ota in Ogun State their home. Ogun State is the industrial capital of Nigeria. We are the investors' destination of choice and we continue to sustain that number one position. I want to assure you that plans are also underway under our Ogun Light Up project to ensure that the first few cities that will enjoy 24/7 uninterrupted power supply, Ọ̀tà will be one of those cities. Tí iná ò ní ṣẹ́jú, ẹ̀kíláàpù, ẹ̀kíláàpù, ẹ̀kíláàpù.
Dàpọ̀dé, Dàpọ̀dé, àrólé àrólé Dàpọ̀dé, Dàpọ̀dé, àrólé àrólé Dàpọ̀dé, àrólé àrólé Dàpọ̀dé,
These initiatives will be supporting our other initiatives in infrastructure, like the Kajola Dry Port in Kajola, where very soon we will be doing the groundbreaking, and when it's completed, you will no longer need to ship your goods to Tin Can or Apapa in Lagos. You can ship your goods from anywhere in the world to Kajola in Ogun State, and you can export your goods from Kajola to anywhere in the world. This will also complement our Gateway International Airport that we will soon be commissioning and will start commercial operations. Very soon we'll be announcing the groundbreaking of our deep sea port as well, so that you can see that indeed what is happening in Ogun State is a total transformation of the state. The state has become the fastest growing economy in Nigeria. We're number 3 in internally generated revenue. By the grace of God, we will also be number 2 because of the collective resolve of myself, yourself, and everybody in Ogun State. I want to thank you very much for believing in me and my administration. I want to thank you for the spirit of cooperation and collaboration. I want to thank the Iyalojas, the youth, the students. I want to thank the traditional society, our Kabiyesi, our community development associations, our Christians and Muslims, all those who have worked with us, believing in us in the last 4 years. Let me assure you that our commitment to our vision remains 100%. Our vision remains that which is to provide a focused and qualitative governance while creating an enabling environment for public-private sector partnership, which we believe is fundamental to the economic growth of this state and the individual prosperity of all of us. I promise that I will be just, I will remain fair, I will remain equitable, I will remain accountable, I will remain inclusive in governance. I will continue to obey the rule of law. So help me God.
Sọ̀rọ̀ ayé ò ní mú ẹ sí. Bọ́tẹ́ bọ́tẹ́ sọ̀rọ̀ ayé ò ní mú ẹ sí. Ìlú òrìṣà.
Of Ota on this year 2023 celebration of Awori, of Awori Igomode Day. Thank all the other Kabiyesi's and particularly the chairman of the planning committee and all the sons and daughters of Awori Kingdom on this celebration. I, on my part, will be donating towards the efforts and initiative to ensure community development. I be donating a token sum of 20 million naira. Ojú wa máa rọ́dún o, ìgbà ọmọdé á lè wá o. I would like to wish all of us that come from far and near, all the Awori sons and daughters that come from all over Awori places, including Lagos, journey mercies back home. I wish all of us Merry Christmas and a happy and healthy New Year.
A dúpẹ́ lọ́wọ́ yín, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, fún gbogbo ìlérí yín tí ẹ ṣe. Wọ́n ní náà wà ní ṣẹ́jú ládòdò Ọ̀tà yìí mọ́ káwọn tó lọ. Gbogbo àwọn ọ̀nà wa tán náà máa ṣe, Ọlọ́run á fún yín ṣe. Àgbàrá Àgbẹ̀sà Road wọn náà máa ṣe. Gbogbo àwọn ọ̀nà wa tẹ́ ẹ dárúkọ, lágbára Ọlọ́run, apá ò ní kún yín. A dẹ̀ dúpẹ́ fún owó tẹ́ ẹ fi ṣọwọ́ sí wa, ₦20 million tán fún wa fọ́dún ọmọ Ìgànmọ́dẹ yìí. A dúpẹ́ o. Ìwòye ẹ̀mí àjọ máa péjú ṣe ni o. Olórin wa lẹ rí tí ó tún fi orin gbá bàbá lẹ́sẹ̀ yìí. Báyẹn sọ̀rọ̀ náà ló fàjà sàsí. Wàsíù Àlàbí Pàsúmà, ọ̀gá ńlá, ó yá, ẹja máa gbádùn lọ.
Báàmì ọlọ́pàá tó gbé tọ́ta, ẹ̀kọ́ ìlọ́dún, gbogbo lọ́ba lọ́ba tó bẹ nígbàlẹ̀. Oṣù wọ́n ti wá ti ṣe gómìnà. Ẹ̀ẹ́sẹ̀lẹ́sì àti wọ́n yí wọ́n ti fi ṣe oṣù ètí fi ṣe ogún lọ́làgbọ̀dọ̀ ní àlàbí àdúgbò ọ̀ṣọ́gbọ́n. Ìfẹsẹ̀ ọ̀rọ̀ lọ́sọ̀ ní ìfẹ́ òta. Oṣù oṣù ìwé náà mọ̀ ọ́. Ẹ̀yin mẹ́ta. Ẹ̀rọ ìtura. Gbogbo lọ́ba lọ́ba gbogbo ní adé tó bẹ níkàlẹ̀. Látòrí ẹ̀dá bá ní káàbí omi akábí akáwé. Ọ̀sọ̀lọ̀ gbogbo ìsọ̀lọ̀ gbogbo sọ́mi lé ẹ̀kọ́ òkàlẹ̀. Kábíyèsí ìsúnkọ́ ní orí gbogbo náà ní àwọn tuntun.
Láti ọ̀tọ̀ náà lè jẹ́. Kàdé kọ́lé ní títọ́ tó tẹ́lẹ̀sẹ̀. Kàṣọ́ bá lẹ́nu. Lọ́sọ̀dọ̀ ìgbẹ̀dẹ̀ nígbà tẹ́lẹ̀ lórí ìbújú wa. Ẹ̀rọ ọmọ òun ní àkọ́bá o. Ẹ̀ka ọmọ òun ní àkọ́bá o. Wọ́n ní àṣọ ń ṣàpọ́nlé. National President. Ìbẹ̀rẹ̀ kí á bá àwọn ìlú èdè ṣe. National President tó jẹ́ ọ̀gá. Àlùjọ́nà gbogbo ọlọ́kadà. Ṣé ó ní pé ìdára yìí? Gbogbo Nàìjíríà máa sílẹ̀. Àlùjọ́nà lákàrà ọ̀gá bàbá. Àwọn tó lóògùn ní lẹ́sà. Wọ́n á mú ẹ̀ẹ́sẹ̀ ọ̀gá Yusuf. Ìjọba rẹ̀ ti bẹ̀rẹ̀ ìṣòro. Ọ̀gá rẹ̀ ọlọ́gbọ́sẹ̀ bá ọ̀gá Ọlọ́gbọ́sẹ̀ bá ọ̀gá èyí ẹ̀dá kankan ó sọ pé wọ́n ti gbé Ajíbọ́lá bá sì máa ó ń bọ̀ ní wọ́n ti gbé ìgbé bá sì máa gbogbo ojú ewu ẹ̀ka pé tọ́jú ìkọrọ. Ọlọ́run sẹ́ alára yìí. Ọ̀gá lóde ọlọ́run sẹ́ alára yìí. Orúkọ ayé yìí. Wọ́n ní sọ pé wọ́n mọ àìmọ́ ẹni bá ń kẹ́rù ẹ̀kọ́ ṣáà. Ọ̀gá aṣọ́nà president ọ̀gá ló mọ̀ bàbá pátápátá. Nígbà tí mo tọ́jú ara rẹ̀ máa jẹ́ sí. Wọ́n ní kí ló fẹ́ àgbẹ̀kùn. Nígbà tí mo tọ́jú ara rẹ̀ máa jẹ́ sí ọ̀. Wọ́n ní kí ló fẹ́ àgbẹ̀kùn. Iṣẹ́ bá mi máa kábọ̀ ẹgbẹ́ wọn. Orí sí ìgbébí ọ̀la ìgbé tọ̀rọ̀ o. Wọ́n tún wà lára àwọn aṣáájú ọ̀tọ́rìtì.
Ẹ̀ẹ́dẹ̀bí ẹtúbí wò ọ̀tọ́rìtì.
Ẹgbẹ́ bí ọ̀túnba láre mọ́tìsì. Láre mọ́tìsì ṣe. Pẹ̀lẹ́ yìí ká kó o ṣe. Ṣé pẹ̀lẹ́ yìí ká kó o ká o? Bẹ́ẹ̀ sí ẹ̀rọ ọ̀gá. Ọ̀gá wọn ṣòro náà. Ọ̀gá tó wọ́n dálé mọ́. Ọ̀gá dálé mọ́ wọn ṣá.
Ìyá síngà.
Owó sọ́ọ̀lù yìí àwọn ṣe.
Orí ẹ̀mí.
Bàbá ọjà àtàwọn èèyàn ṣe mọ́tò. Òyà òyà ariwo ọjà. Ariwo ọjà kò lè bá bàbá lọ́jà láéláé. Ariwo lásán ní ọ̀gá. Ariwo ọjà, ariwo ọjà kò lè bá bàbá lọ́jà o. Ariwo lásán ní ọ̀gá. Báyìí náà ni ó, báyìí náà ní ṣe lè mọ̀. Ọ̀gá rẹ̀ mọ̀ wọ́n ṣe é. Àní báyìí náà ní ó. Àlùjọ́nà ọlọ́kadà. Gbogbo Nàìjíríà òun ló bá sọ. Bàbá ọjà jí ní ọ̀rọ̀ ṣe. Ọmọ bàbá ọjà jẹ́nẹ́rà.
Ayé mọ́ni àsìlọ́gà. Sọ́bọ̀lẹ̀ ṣọ́ọ̀dì. Ìdá sísì. Ìyá síngà.
Wọ́n ló kí ló wí. Ṣé bọ́ọ̀lù ọ̀tọ̀ ní gúrúùpù? Ẹ̀yin gbọ́dọ̀ ní gbọ́dọ̀ ní ọ̀gbọ́dọ̀. Ẹ̀yin gbọ́dọ̀ ní gbọ́dọ̀ ní ọ̀gbọ́dọ̀ jùlọ. Ẹ̀yin ní gbọ́dọ̀ ẹgbẹ́ ọ̀tá. Ẹ̀yin gbọ́dọ̀ ní ẹgbẹ́ ọ̀tá kúrò láti ọ̀gá àlàbí wọn. Oṣù wọn lọ ọ̀gá arọ́mù. Oṣù wọn lọ ọ̀gá ọ̀gá ṣe ìlú ibẹ̀. Ọ̀gá tó bá wọn kéré ìṣègùn. Ìwọ̀n náà nígbà ọ̀gá bọ̀ wá sórí wọn. Ilé ẹ̀kọ́ kápẹ́lẹ́ kájọ́ ìwé kájú òun. Orí ẹgbẹ́ kájọ ká gbé kájọ rẹ̀. Olókan yes, understanding nìkan. Understanding nìkan. Èyí fẹ́lẹ́ lẹ́kùn sí èjì ọmọdé. Ojú tí lọ́pọ̀. Ojú tó ní pọ̀tẹ̀. Ẹ̀yà aláṣọ lẹ́lẹ̀. Òkèlè. Àrùn yíyá. Ojú tí lọ́pọ̀. Ọ̀gá ló mọ̀ ọ́n sàá. Ọ̀rọ̀ bá ṣe é bẹ̀rẹ̀ àtàtà. Ọdún náà, ọdún ànúbà, ó ṣe bẹ́ẹ̀ ní àkókò. Ìjọba pé ìjọba pé ọdún 23. Ẹ̀yà máa dúpẹ́ lọ́wọ́ ọba kábíyèsí ọba lágbẹ́jẹ́ láàrin bàbá tẹ́ ẹ̀yìn ìjọba ẹ̀yìn tẹ́ ẹgbẹ́ ti pàṣẹ wọ́n tó pàṣẹ wọlé fún yín. Ẹ̀rọ àdúpẹ́ lọ́wọ́ ìsinmi kọjá yìí. Ẹ̀rọ àdúpẹ́ lọ́wọ́ máa ń kú jù fún àwọn ọmọ lókè ẹ̀rọ ṣe máa jẹ́. Ẹ̀yìn ìjọba ṣe àdúgbò làwọn àgbà ẹ̀rọ ṣe ẹ̀yìn ìjọba ṣe.
Ṣé ṣe. Wọ́n ṣe orí bàbá olùkọ́ ṣe
Asphalt.
Ẹ̀yin bàtà àwọn ìyíbálẹ̀ máa ṣe wá. Ọdún ọdún yìí dùn ó lánìí máa ṣe. Ọdún tó lé ìṣàṣẹ́mọ́ nílé àbàdàn àti máa ríra 2024. Àti máa ríra wa ní 2024. Ẹ̀rù ṣọ́kú. Ìyàwó tó wá. Àwọn ọmọ dáàmú. Ìdùnnú, ayọ̀, ìbùkún, àánú, àgbéga, ìlọsíwájú tó bẹ̀rẹ̀ nínú 2024. Kó máa jẹ́ tí àìkú lè máa fi ní àìkú náà. December ọ̀sẹ̀ ìlànà. Ọ̀hún tí wọ́n káwọn lè ṣe bí ọ̀rọ̀ káwọn lè rí January 1st, 2024. Ẹbí àṣejẹjẹ o. Ṣé ìgbà tí mo ti jọ̀wọ́ máa ra mọ́tò? Máa ṣe yámáyámá. Bí ìbá tí wọ́n gbé wa mọ́tò, ọ̀rẹ́ dákun máa mutí. Bí ìbá tún jáde lọ jí wọ́n. Bàbá tọ́wọ́ ètò ètò ìpètè máa fi pẹ̀pẹ̀ fa. Má ṣe bẹ́ẹ̀. Òbí mi tipátipá má ṣe bẹ́ẹ̀. Ní sùúrù, ẹ̀sìn kan náà ń bọ̀. Wọ́n ń bọ̀ ọ́. December lórí ọyẹ láàbàdàbà àṣẹ bó ṣe ń lọ lọ́dọ̀ ní aeroplane. Ó ti ń gbéra. Àjíbọ̀lá aláàbàtà ó bá wá sí ọjọ́ máa lọ jẹ́jẹ́jẹ́jẹ́. Tó máa bí wa mẹ́rin lọ ọ̀rọ̀ kúrò. Tó máa bí wa mẹ́rin lọ. Ẹ̀dá kò ní lọ́yà tó máa bí wa mẹ́rin lọ. Àdìsí kàkọ́lá tó kórókóró. Torí December ti dé aburú ẹ̀ńdà wá. December ti dé aburú ẹ̀ńdà wá. December ti dé aburú ẹ̀ńdà wá. Ọmọ ọdún tí wọ́n mọ̀ ní December jíwá.
Kẹ́mi ọlọ́run yìí máa fẹ́ Ògùnlójú ló tẹ̀ ẹ́. Ògùnlójú ló tẹ̀ ẹ́. Kò ṣe ìgbà lọ. Láì ṣàyírí, láì dáná fún ìgbé. Ọmọ fẹ́ràn àjẹ, sọ́wọ́ ìlú ojú mi. Orí nǹkan sọ bá àṣà àgbà, ìjọba tó ń rí. Wọ́n ṣe lẹ́bí nínú oṣù, tó kí lẹ́sẹ̀ òun máa ṣe pé. Ìjọba ló jẹ́ lọ́jọ́. Sọ́yìn náà bàbá ní ìyá mi, àjọba òde, òdodo bá tó ìjọba. Bàbá tó. Èmi bá sọ pé òde lọ́jọ́. Tí wọ́n wá sí lọ́wọ́ ní àbàṣẹ́. Ọ̀pọ̀ wò wọlé yìí, wò wọlé yìí o, wò wọlé yìí o. Wọ́n ní nígbà wí o, káwọn ọ̀rọ̀ sí wa. Ọjọ́ yìí ní sí. Kí tiwa. Ìgbà yẹn. Bá sí wa o. Àwọn bí èyí náà lágbà. Olóńgbé lóòrùn wá sí láti ìlú. Ìjọba dé Yéésù wọ́n tọ́jú àlùkẹ́ gbogbo sọ́gbẹ́ owó tútù. Àwọn àlùkẹ́ sọ́gbà tuntun yóò ṣe. Owó ní ọmọ sọ́gbẹ́ nílẹ̀ lágbàdàgbà lọ́bí jíde ìṣẹ́gun. Àṣàtì àwọn tuntun dúró. Ẹ̀yọ́ ọmọ ogun. Ẹ̀yọ́ ọmọ ogun omi sọ́gbẹ́ àgbà Abiola àgbàkà. Ẹ̀yọ́ ọmọ líle. Ẹ̀yọ́ ọmọ ogun. Ẹ̀yọ́ ọmọ líle ní sọ́gbẹ́. Ẹ̀yọ́ ọmọ líle ní ọ̀tà. Ẹ̀yọ́ ọmọ líle ní ọ̀tà. Tàbá sọ pé ọmọ líle jí wá. Ọmọ líle náà sọ wọn kò jáde. Wọn kì í bàjẹ́ mọ̀. Wọn kì í lóyún lọ́wọ́ gbà. Àmọ́ wọn kì í dáná sẹ́ǹsì kúnlé àgbàkà. Ẹ̀ṣẹ̀ náà pè wọ́n lọ́mọ líle jí wá. Ṣé wọn kì í dáná sẹ́ǹsì kúnlé bá wà sí wa? Aláàbí ládùúgbò. Ojú ẹlẹ́sẹ̀. Orí oko ojú èmi lè ṣáàlà ìlú rẹ̀. Ojú orí oko ojú èmi lè ṣáàlà ìlú rẹ̀. Wọ́n lọ lẹ́yìn jagunjagun, ẹ̀yìn jagunjagun, wọ́n jẹ́ àwọn tán ní o. Àbá ó bá ní ẹlẹ́gbẹ̀ẹ́ máa lọ wá.
Gbogbo ibi tó kù iṣẹ́ mi nípa àgbẹ̀mí o. Olùkọ́ tó nàlẹ́ yóò dọ́bọ̀. Ìjọba tó náà àti wọ́n dàgbà lórí ẹ̀mí. Àbí ṣe bí bá ṣe mọ̀ làwọn rí. Àṣẹ kì í ṣe bí ẹni ọ̀gá. Àbí ṣe bí bá ṣe làwọn rí. Ìgbà tí ló dé. Ibi ìṣe ìjọ. Ìgbà tí ló dé. Olóògbé ṣe bẹ́ẹ̀ wà. Ọba. Lóògùn olóṣè. Ẹ̀jẹ̀ ní ẹgbẹ́ ló wà. Báwọn tí mo ṣe celebrity based ambassador. Lẹ́yìn ìjọba ìjọba ṣé dandan ní kò ṣe ní Nàìjíríà lórí mẹ́ta. Inú àwọn ènìyàn kì í ṣe àṣìlá ẹ̀yẹ ẹ̀fẹ̀ tó mọ̀ ọ́ jẹ́. Ẹ̀wọ̀n yìí lóde tuntun. Báwo bàtà láwọn tiẹ̀ tí ẹ dájú lè ní jẹ́ fún ọ bó ṣe ní èmi yọ̀dà gbogbo tí ọdún bá ṣe lọ. Dájú ẹ jẹ́ ṣe yẹ. Orí náà jẹ́ ìjà kí ló ń jẹ? Àlùkò kí ló ń jẹ? Tútù kí ló ń jẹ o? Olókun ọ̀gá kí là ń jẹ o? Ọ̀rẹ́ pàṣẹ náà ẹjú bá yà ní wọn sọ. Lọ́jọ́ o, lọ́jọ́ láyé ta. Wá o, ta ló tẹ̀lé? Ọlá o, ta ló tẹ̀lé? Gbogbo BFC. Ẹni kọ̀ọ̀kan náà mú bá sí. Ọ̀rọ̀ kan tó mọ́ lórí lọ́yà. Ẹ̀ṣẹ́ àdúgbò aṣọ iṣẹ́ mi ètò ààbò. Alábí òwe àti wọ́n tọdún láì lálàáfíà àti máa wá lọ́dún tó ń bọ̀ 2024 pẹ̀lú dùnú pẹ̀lú ayọ̀ pẹ̀lú aláàfíà àlà àlàáfíà ṣe wá. Àwọn aláàfíà ìyá ìyá ó tọ́jú pé ilẹ̀ pàjúdó káwọn ọmọ ogun wọ́n tó máa ṣiṣẹ́ tí ó dá pàṣẹ máa kan.
Ẹgbẹ́ máa ń lọ ilé Pasuma jẹjẹjẹjẹ. Àbí dúró. Ìtàní àríyí sí nìyẹn. Ọba màá fọ́ iná máa dúró yín lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ bàbá ìjà àwọn aláàfin àtàdé náà ọ̀hún òṣèré. Wọ́n sì máa ń lọ àgàtà. Ọ̀rẹ́ bàṣẹ máa ń yá ajílẹ̀ ní ọ̀sán. Ọ̀rẹ́ ìgbẹ́ta. Àti ẹgbẹ́ mi ọlọ́run yìí. Báwo ni ọ̀rẹ́ akíní ìgbà ọ̀sùn wa? Olè wà ní ilé. Ẹ̀rọ kọjá mọ́lẹ́. Ẹ̀ṣẹ̀ tí mo ṣe ní. Wọ́n tẹ̀ ní sẹ́yìn dàṣẹ́. Ajíwọ́lá dàṣẹ́ wọn dà. Dàṣẹ́ máa ń tẹ̀ ní sẹ́yìn dàṣẹ́ wọn bí alábí ó máa sùn wa. Wọ́n lè mọ́jú bọ́lá. Ìjọba bẹ́ẹ̀ sí ni. Olóòtú àwọn náà. Ọlọ́run ló dá lórí gẹ́gẹ́ bí ànábì o. Ìjọba ẹ̀ ti rẹ̀ rẹ̀ kú. Gẹ́gẹ́ bí òkúta lórí ilé tí wọ́n tẹ́tẹ́ rẹ̀. Wọ́n lè ṣe ọlọ́run lọ́dún dára gidi lé onírísì. Ìwọ ẹ̀kọ́ gidigidi. Olú ọmọ gbogbo Ṣàngó, ìwọ ẹ̀kọ́ gidigidi.